Alhaja Kaola ti fohùn ìkìlọ̀ ránṣẹ́ sí àáfàá kan tí wọ́n pè ní Àáfàá Lẹ́gbàá lórí ọ̀rọ̀ olóògbé Prophetess Egbin Ọ̀run tí wọ́n sì tún máa ń pè ní Basira, nítorí foundation wọn láti ilẹ̀ láti ẹ̀sìn mùsùlùmí ni. Alhaja yìí ṣe àlàyé lórí ìdí tí wáàsí ò ṣe gbọ́dọ̀ lágbára jù, kò gbọ́dọ̀ di nǹkan tí a máa ṣépè fúnra wa, tá a máa bínú, tó jẹ́ pé a máa condemn lóríṣiríṣi, débi pé wọ́n ní èèyàn tí kì í ṣe mùsùlùmí a máa sá fún irú àwọn wáàsí bẹ́ẹ̀. Ẹ wo, Alhaja yìí ṣe àwọn àlàyé o, tó sì jẹ́ wípé bí wọ́n ṣe ṣe àlàyé yìí gan, àwọn tí ó wà lórí social media, lórí Facebook náà ni wọ́n ń gbé sàdákátà fún wọn wípé àwọn fẹ́ràn bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, wípé wọ́n sọ̀rọ̀ rí pé débi pé wọ́n máa máa condemn ẹ̀sìn ẹlẹ́sìn, pé ṣùgbọ́n wọ́n fi ọgbọ́n àti ìmọ̀ láti fi sọ ọ̀rọ̀ náà. Lóòótọ́ ni pé àtìgbà tí olóògbé Prophetess Egbin Ọ̀run ti jáde láyé ni oríṣiríṣi àwọn èèyàn ti ń jáde, àwọn mùsùlùmí ń jáde, kírísítẹ́nì náà ń jáde, àwọn àáfàá ń jáde, àwọn adarí ìjọ náà ń jáde lóríṣiríṣi láti sọ ohun tí wọ́n mọ̀ àti ohun tí wọ́n lérò nípa ikú tó pa Egbin Ọ̀run. Lórí ọ̀rọ̀ yìí náà ni Alhaja Kaola fi jáde láti rọ Àáfàá Lẹ́gbàá lórí irú àwọn wáàsí tí wọ́n ṣe, pàápàá pẹ̀lú bó ṣe níṣe pẹ̀lú ọ̀rọ̀ Egbin Ọ̀run tó jáde láyé lóṣù tó kọjá. Ìròyìn náà ni pé Prophetess Egbin Ọ̀run jẹ́ ọmọ ọdún 42, ìyẹn 42, ní ìgbà tó fi ayé sílẹ̀, tí ó sì ní ọ̀pọ̀lọpọ̀ ọlá, ṣùgbọ́n tí ikú mú lọ lójijì. Oríṣiríṣi ọ̀rọ̀ náà ló ti ń jáde tí àwọn èèyàn ti ń sọ nípa ọlá ẹ̀, nípa owó ẹ̀, nípa àsìkò tó kú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Alhaja yìí ṣe àwọn àlàyé kan tó lágbára, pàápàá lórí wáàsí tí Àáfàá Lẹ́gbàá ṣe. Kò ń ṣe Àáfàá Lẹ́gbàá nìkan ni ọ̀rọ̀ tí wọ́n sọ yìí máa wúlò fún o, gbogbo èèyàn tí wọ́n fẹ́ gbọ́ ohun kan tàbí èkejì nípa ohun tó ṣẹlẹ̀ sí Egbin Ọ̀run. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ìgbà tí ànábì kúrò ní Mẹ́kà tó lọ Tọ́ìf, ṣé ẹ mọ̀ páwọn Júù àti àwọn Christian ló bá ní Tọ́ìf? Ìgbà tó dé Tọ́ìf, ó bá àwọn àáfàá pad, àwọn àáfàá pad. Ṣé ẹ mọ̀ àwọn àáfàá pad? Àwọn àáfàá tí wọ́n lo chain tó ṣe gbàgàdà yẹn, wọ́n tolerate ẹ̀, wọ́n accommodate ẹ̀, wọ́n accommodate ànábì, wọ́n fojúlẹ̀ fún ànábì Muhammad, wọ́n gbà fún wọ́n ní ò gbọ́dọ̀ wọlé. Ìgbà tí wọ́n rí wípé káwọn fojú lásán ó lè jẹ́ kánábì ọmọ rò pé bóyá àbáwọn fẹ́ take it lightly, wọ́n wọ̀ mọ́ra wọn ná, wọ́n ṣe léṣe, wọ́n wọ̀ ní gbogbo eyín, wọ́n wà nábì ní gbogbo eyín, wọ́n wá lọ, wọ́n nà tán, make sure kó dákú, wọ́n wá lọ jù sátàn. Jẹ́jẹ́ mọ̀ pé àwọn Júù, àwọn ni wọ́n rescue ànábì.
Ọ̀rọ̀ rèé o, Ọ̀rọ̀ ìkìlọ̀ rèé sí Àáfàá Lẹ́gbàá láti ọ̀dọ̀ Alhaja Kaola lórí ọ̀rọ̀ Prophetess Egbin Ọ̀run tó ti dolóògbé báyìí.
Ìkan nínú àwọn Júù, ìgbà tó lọ ní kí màláíkà Jibril ló lọ fà padà kí kó lọ kí ànábì kó lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ kó wọ́n ṣe fáwọn ará Tọ́ìf. Ṣé ẹ mọ bí Tọ́ìf bó ṣe súnmọ́ Mẹ́kà tó? Ọmọ súnmọ́ Mẹ́kà gan, kò ní atẹ́gùn àlùbáríkà Mẹ́kà, kò ní atẹ́gùn àlùbáríkà Mẹ́kà nínú mọ́mlákà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ páwọn Júù, àwọn ni wọ́n padà rescue Ànábì wa Muhammad. Àwọn ni wọ́n sọ fún yín pé kúrò ń bẹ̀ òun, máa lọ sábẹ́ igi yẹn, lọ dúró ń bẹ̀. Kí ló dé tẹ́ ẹ wá sọra yín di pa Ọlọ́run? Ẹ jẹ́ ṣe sùúrù, inna Allaha ma'a sabirin. Ṣebí kí ló dé? Ọlọ́run ò fààyè lẹ̀ fẹ́nikẹ́ni láti dájọ́ ẹnikẹ́ni, òun ló mọ ohun tó fààyè gbogbo wa ṣe. Ẹ fi Ọlọ́run lẹ̀. Èmi tẹ́mi ń sọ̀rọ̀ yìí nísìn, ẹ lè padà bú mi kẹ́ ẹ ní pé nítorí pé mo jẹ́ Súfì ni. Gbogbo àdánwò tí mo kàn nínú ayé, wọ́n hun mọ́ mi ni, kò sí kankan nínú ẹ̀ tó jọ mi. Bàdánwò yẹn ṣe wá pọ̀ tó, kò sí ìkankan tó mú mi tó sọ mí dẹlẹ́bọ, kò sún mi mọ́ ẹbọ bílẹ̀ pé màá dẹlẹ́bọ. Láti ìbẹ̀rẹ̀ ayé mi, láti gbà mo ti gbọ́njú báyìí, Láti gba mo ti gbọ́njú tí mo ti mọ̀ pé ayé ni ayé ń jẹ́, bilahi lazim, mi ì ṣe ń tọ́lọ́hún fẹ́ rí, mi ì ṣẹbọ rí, torí jọ ojúmọ́ ni mo máa rántí ikú. Ṣé rí, nítorí ikú yẹn a máa jẹ́ kẹ́rù ọba mi láti ṣe ń tọ́lọ́hún fẹ́. Ṣùgbọ́n gbogbo àwọn tí Ọlọ́run bá pè ní onítàsọ́wùfí, tí wọ́n bá jẹ́ onítàsùbá, kí ni wọ́n ń pè ní tàsọ́wùfí? Ebi alhamdulillah, astagfirullah, la ilaha illallah. Ebi nǹkan mẹ́ta òun náà ni, àti àsàlátù sì ṣe fànàbí wa Muhammad. Ebi náà ni Sufi n tá à ń ṣe náà nù tẹ̀yìn alùsùn náà sọ pé ẹlẹ́bọ tún làwa dán tẹ́ nítorí ipa àti jẹ́ Sufi pẹlẹ́bọ ni wá. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ gbàgbé àyá alukur'an tọ́lọ́hún ti ní inna khalaqnakum min dhakarin wa untha? Olúwa ní waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Ọwọ́ ní inna akramakum indallahi atqakum. Olúwa ní èmi Ọlọ́run ni mo dá yín lákọ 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 lákọ, mo tún dá yín lábo lábo lábo. Waja'alnakum shu'uban wa qaba'ila, mo ṣe yín lóríṣiríṣi ẹ̀yà àti èdè, lita'arafu, torí kẹ́ lè bá a máa bára yín ní relationship, kẹ́ lè múra yín lọ́rẹ̀ẹ́, kẹ́ lè múra yín lóníbàásọ̀rọ̀, kẹ́ lè múra yín lẹ́bí, kẹ́ lè múra yín lánàá. Ọlọ́run wa ní kí á ní ó jẹ́ respect yín, inna akramakum indallahi atqakum. Nínú ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ọ̀dàkọ̀ ẹ̀sìn. Ọlọ́run lẹ́yìn tí màá respect òun lẹ́yìn tó bẹ̀rù mi ni. Ẹ sì má jẹ́ ń tàn yín, àfà, òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí màá sọ. Wallahi, iṣẹ́ ìdẹ̀rẹ̀ pé kí n tó bà mí lẹ́mìí jẹ́ ni pé ọmọ yìí ti kú. Kí ló kàn wá nù tí ó kàn wá? Kí ló kàn wá? Ẹ fọmọ yìí lẹ̀. In fact, mi expect káwọn èèyàn máa jẹ ọ̀rọ̀ ọmọ yẹn bí ẹni bí ẹ ń jẹ súnmọ́. Kí ló ṣẹlẹ̀? Gbogbo wa náà ta kù láyé, kò sẹ́ni tí ò ní kú. Ẹni kú ọ̀hún kàn àmọ́ ẹni tí ó tún kú àmọ́ kí ló wá dé tá à ń dààmú?
Ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ ìkìlọ̀ rèé sí àáfàá Lẹ́gbàá láti ọ̀dọ̀ Alhaja Kaola lórí ọ̀rọ̀ Prophetess Egbin Ọ̀run tó ti dolóògbé báyìí.
Ṣé ẹlòmíì ò tí ì kú lẹ́yìn ọmọ yẹn ni? Àìmọye èèyàn míì ló tún ti kú lẹ́yìn rẹ̀. Ṣé nígbà tọ́lọ́run ti wá wọ́ọ̀nù wa nínú Alukur'an, ẹ wá máa gbọ́ mi, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ kì í fẹ́ gbọ́ ni mo tún fẹ́ sọ yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀sìn Islam, bó ṣe jẹ́ ẹ̀sìn sánmà, òun lẹ̀sìn àwọn Christian ló jẹ́ ẹ̀sìn sánmà. Ẹ̀sìn sánmà ni ẹ̀sìn àwọn Kiriyó. Ẹ lè bú mi o, ẹ lè bú mi o. Tí mo bá pè wọ́n ní Kiriyó, kì í ṣe pé mo bú wọn. Àwọn Christian, ẹ̀sìn wọn, ẹ̀sìn tó wá láti sánmà ni. Ẹ̀sìn àwọn Júù, ẹ̀sìn tó wá láti sánmà ni. Ó dáa náà, ìgbà tá nàbí wá lo ìsẹ̀mí ní Madina, ètò ṣẹlẹ̀ ní sí ní Tọ́ìfù ni mo sọ yẹn, kó tó di pọ́lọ́ ń júwe Madina fún pé kó máa lọ Madina. Madina ni wọ́n ti ń prepare dídé anabi Muhammad. Ìgbà tó wá dé Madina, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ṣe ìgbàlejò ànábì, àwọn Christian àtàwọn Júù mọ̀ ni. Ànábì ọmọ rí gbogbo ará Madina sọ di mùsùlùmí títí tẹ náyé tán. Kí wàá lọ wá dé? Kí ló wá dé? Ẹ jẹ́ á ṣe sùúrù nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ káwọn èèyàn máa rí wa ní alákatakítí. Àwọn ìṣe wa àtọ̀rọ̀ wa yóò máa discourage many people. Ṣebí a gbọ́dọ̀ ní gbìyànjú kí ìwà wa, ọ̀rọ̀ wa, muamala wa kó máa attract àwọn others láti darapọ̀ mọ́ wa ni. Ẹ jẹ́ káwọn èèyàn darapọ̀ mọ́ wa ni. Ẹ má jẹ́ wọ́n máa fi ìṣe wa sá. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa wá sí tá a máa ṣe, ẹ má jẹ́ ó máa jẹ́ kankankan. Gbogbo àwọn àáfàá tẹ̀ ń búyẹ̀, ẹ̀ mọ bí kọ̀rọ̀ wọn ṣe rí, ẹ̀ mọ báàrin àwọn àtọlọ́hun ṣe rí. Ẹni tá àwa mọ báàrin kẹ́nìkan kẹ́nìkan bọ́ta nísìnyí, bí ẹ ṣe bú mi sẹ́yìn yẹn kan máa bú mi, èmi ò fi máa lówó lọ ń báńkì Ọlọ́run, ó ń tì ó sì fi máa jìyà Ọlọ́run sí, torí pé kò sí tí wọ́n ń mọ́ mi nírọ́ tó jọ mí. Torí àárín èmi àtọlọ́run wà very essential púpọ̀, ó ṣe pàtàkì sí mi púpọ̀.
Bọ́lọ̀ ń ṣe máa ń ṣàánú mi tó ti máa fún mi káṣífì lẹ́yìn pé mo jẹ́ akọ́mọ ní kéwù, à ń kọ́mọ nínú ní ìwé nínú inú skul wa, nínú Kaola premises. Ìfàyè lẹ̀ kí ẹnìkan wá gbé rọ́bà mi. Tí mo bá rí àlámọ̀ kan pẹ̀lú ẹnìkan, ìní opportunity lẹ̀ pé kọ́ wá, nítorí pé kò sí nǹkan kan. Gbogbo ẹnikẹ́ni láyé, sàrújí ẹmọ tí wọ́n ń pè táwọn lárúbá ń pè ní, tí wọ́n máa ń pè ní sàrújí. Ní tó ń jẹ́ sàrújí òní kéèyàn wà láwùjọ kó máa pèrè ní tí ò rí, kó wèkè hàn, kó sọ pé òun àtọ́lọ́wọ̀n àwọn sẹ́ sọ̀rọ̀ tán ni. Òkúrọ́ ní gbogbo wọn, olè ní gbogbo wọn, irọ́ ní gbogbo wọn ń pa, àtọkùnrin àtobìnrin inú wọn.
Ọ̀rọ̀ rèé o.
Alámọ̀rí ara wọn kò yé wọn ká tó sọ pé ọ̀rọ̀ ẹnìkan yóò yé wọn.
ọ̀rọ̀ ìkìlọ̀ rèé sí àáfàá Lẹ́gbàá láti ọ̀dọ̀ Alhaja Kaola lórí ọ̀rọ̀ Prophetess Egbin Ọ̀run tó ti dolóògbé báyìí.
Wọ́n fi gbogbo ẹ̀bí tìjára ní òwò ni wọ́n ń ṣe. Alhaku bilhaq, òwò ní gbogbo wọn ń ṣe. Wọ́n believe nígbà tí wọ́n lè gbìyànjú. Ó dáa sí mi tẹ́ pé bí orí ọ̀bá rú ẹrù ẹnu ọ̀jẹ̀ ni mí, tó jẹ́ pé màá ṣe wàhálà kí n tó rí owó ṣe ní sọpọ̀ dáa náà. Èyí tá à ń rí lọ́nà halali gan, níbo la mọ̀ tọ́lọ́hún tó sí, ká tó wá sọ pé a kàn jókòó, àwa wò pé lágbájá, báwo ni màá ṣe tì í bọ̀ lára, báwo ni màá ṣe gbà ẹni tí ń gbàyàn yàtọ̀ sáwọn yahoo, àwọn tí wọ́n ń pera wọn ní tí wọ́n jẹ́, tí wọ́n kó ìjọjọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dára, tí wọ́n rìnà sáwọn èèyàn, wọn ò yàtọ̀ sáwọn yahoo. Alágbáríjọ ní gbogbo wọn. Ìwọ tó o bá wá ṣàgbárí, tó o bá jókòó tí ọba tó dá ẹ, tó ń sìn, tó ń bẹ̀ ẹ́, o sì nídìí láti fi ìbẹ̀rù Ọlọ́run, kó o ní ìbẹ̀rù rẹ̀, kó o dúró tọ́lẹ́hún, kó o jẹ́ mukhlis, kó o sì ní àwọn ìṣesí tí yóò máa fa ẹlòmíì sínú ẹ̀sìn, ọ̀rọ̀ tí yóò fa ẹlòmíì sínú ẹ̀sìn, ìwà tí yóò fa ẹlòmíì sínú ẹ̀sìn. Oníkẹ́já ní ìsìn báyìí. Tẹ́ ẹ bá bú mi, ẹ kàn bú mi ni. Ọlọ́run fúnra ara rẹ̀ sọ̀rọ̀ àwọn nàṣọ́ra, àwọn yẹ̀wúdí, ó sọ̀rọ̀ mùmínún, ó sọ̀rọ̀ àwọn nàṣọ́ra, kì í tún sàwọn nìkan gan, ó sọ̀rọ̀ wọn ní alukur'an. Báwọn afáà mufassirun tí wọ́n bá pe àwọn àyà kan ní nasikh wa mansukh, wípé wọ́n fi àyà kan, wọ́n fi pa àyà kan rẹ́. Tó bá jẹ́ pé hakon wà sídìí kan ni, kí ló dé tí alukur'ani pé wọ́n yọ kankan sẹ́yìn? Tẹ́nìkan bá sọ pé ìtí ẹni àpárọ̀ yìí lòún fẹ́ múlò tó wọ́n máa lò ń kọ́, ṣé kìí sọ̀rọ̀ Ọlọ́run mọ́ ni? Sọ́lọ́ nǹkan ló ní alukur'an mọ́ ni? Kí ló dé tẹ̀ ń bá Ọlọ́run du steering? Kí lẹ̀ ń bá du steering sí? Òkú mùsùlùmí tó kú mélòó la ti ṣàdúà fún? Lẹ́yìn náà, ọmọ tó wá kú yìí, ẹ jẹ́ á filẹ̀ pẹ̀lú àwọn ìdílé ẹ̀, pẹ̀lú àwọn ẹbí ẹ̀. Tó bá sọ̀rọ̀ pé Allahumma salli ala Muhammad wa sallim, àbó tó ń ṣe bíi mùsùlùmí, dandan ni kí n tó ṣẹlẹ̀ kó jẹ́ yí pé inú ilé tí wọ́n ti bí, dandan ni kó tà á sára lára ẹ̀. Tó bá ṣe bíi mùsùlùmí, ìpìlẹ̀ rẹ̀ dandan ni kó hàn nínú ìṣesí ẹ̀. Kò dẹ̀ kú sínú Islam, inú ẹ̀sìn Christianity ló kú sí. Kò nídìí ká tún máa fèpè ránṣẹ́ sí i, because ẹni tí bá ń fèpè ránṣẹ́ sí yàn, òun náà ò tí ì mọ bí òun ọ̀tán sí. Ẹni tí ò tí ì kú ọmọrú ikú tí ó pa á. Ẹ jẹ́ á ṣe sùúrù ipe kọ́lọ́n kójọ kó sàwa náà ní mùmínì. Ọlọ́run ṣe wá lólùgbàgbé òdodo. Ọlọ́run má ṣe wá lẹ́ni iná tàlìjẹ́ náà ń yá lò. Ọlọ́run má ṣe wá lẹ́ni ẹ̀kọ́ tí ń pretend bí ẹni rè. Ọlọ́run ṣe wá lẹ́ni rè láyé àtọ̀run. Ọlọ́run ṣe wá lẹ́ni àlìjẹ́nà tayé, kó dẹ̀ ṣe wá lẹ́ni àlìjẹ́nà tọ̀run. Ọlọ́run dákun kó má da ìbádà wa lù wá láyà. Ẹ jẹ́ ká ṣe sùúrù nítorí Ọlọ́run àtànàbí Muhammad, nítorí Ọlọ́run àtànàbí wa Muhammad. Ẹ jẹ́ á ṣọ́ra wa, ẹ jẹ́ á ṣọ́ra wa. Ẹ má jẹ́ ó jẹ́ pé ìwà tá à ń wù yìí, gbogbo ohun tá à ń pè lẹ́ ṣe tó jẹ́ pé ní òsìn ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n sí Islam lénìí, tí wọ́n lọ, tí wọ́n ya lọ, ìṣesí mùsùlùmí ló ń irritate ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ rò pé kí ni ó ṣẹlẹ̀, pé sáwọn ni wọ́n fi àwọn síná ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ kí ni ó ṣẹlẹ̀. Àwọn èèyàn ò mọ̀ pé tí ń bẹ lẹ́yìn ikú kì í ṣẹgbẹ́ ikú. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni ò mọ̀. Ìwọ tọ́lọ́ ń bá wá pè sójú ọ̀nà rẹ̀, dúró tì í. Ọlọ́run ní khusma atituka fakumina shakiri. Ọlọ́run tó pè ọ́ ní mùsùlùmí, máa dúpẹ́ fún kó jẹ́ mùsùlùmí, kó o dẹ̀ máa sìn, kó o dẹ̀ máa dúpẹ́ fún, kó o dẹ̀ máa bẹ́ lọ́hùn pé kó pa ọ́ sínú Islam, pé kọ́lọ́hún kó jọ kó má jẹ́ ara padà sí ibú. Ẹni nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àǹtí yìí, mo wo program ẹ̀ tó show program Àfàlẹ́gbà. Lẹ́yìn ìgbà mo wo program Àfàlẹ́gbà tán, lẹ́yìn náà, àwa mùsùlùmí, àwọn ibi tá a bá kù sí, ẹ̀yin àfáà, ẹ máa bura yín láṣìírí, ẹ má túra yín láṣìírí mọ́, ẹ má máa fi Islam, ẹ má máa dàpọ̀ mọ́ nature. Nature yàtọ̀ sẹ́sìn. Ẹ̀sìn ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Inna dina inda Allahi al-Islam. Ọ̀dọ̀ Ọlọ́run lẹ̀sìn ti wá. Sẹ́ẹ̀rí nature ní tí wọ́n ń pè nature ní omi àtẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tó jẹ́ wípé yóò máa ṣẹlẹ̀ nínú ìṣesí ọmọnìyàn, àdámọ́ tó jẹ́ pé ní tá à ń pè nature yìí, èèyàn tún lè yẹ̀rí tẹ̀, èèyàn lè jogún ẹ̀ lọ́dọ̀ àwọn tó bí. Bẹ́ẹ̀ bá rẹ́ nìkan tó jẹ́ pé ìwà rẹ̀ kù díẹ̀ káàtó, ẹ̀yin ẹ̀ mọ̀ wọ àwọn Christian, wọn ní túra wọn láṣìírí.
Ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ ìkìlọ̀ rèé sí Àáfàá Lẹ́gbàá láti ọ̀dọ̀ Alhaja Kaola lórí ọ̀rọ̀ Prophetess Egbin Ọ̀run tó ti dolóògbé báyìí.
Wọn ní túra wọn láṣìírí. Wọ́n máa fi gbogbo òṣèṣì, wọ́n máa fi bora wọn láṣìírí. Ẹ̀yin mùsùlùmí náà lẹ́sọ pé àáfàá kìíní kan, àáfàá kìíní kan, eléyìí gbáàyàn, eléyìí ṣe gbá, eléyìí ṣàwọ. Ẹjẹ́ ṣe sùúrù nítorí Ọlọ́run Ọba. Àwa nìkan kọ́ la wà lórí social media. Ibi Ọlọ́run bá ní kẹ́nìkan ó dáa sí, ẹ jẹ́ á dúpẹ́ fọlọ́run lórí ẹ̀. Ibi ẹnìkan bá kù sí, ẹ jẹ́ á máa bó ń tì í bẹ lọ́run lórí ẹ̀. Ẹ má jẹ́ ó jẹ́ pé ń tá a máa ṣe òun náà ni pé a máa sì bàjẹ́ ara wa. Àwọn àgbàlagbà wọn á ní bí èèyàn bá ta ara alé rẹ̀ lọ́pọ̀, kò ní ríra lọ́wọ́n mọ́. A kì í tara alé ẹni lọ́pọ̀. Ẹni tó mọ̀ọ́mọ̀ gbára alé rẹ̀ sórí àtẹ, àwọn èèyàn ò ní bá respect ẹ̀. Ẹ jẹ́ á ṣe sùúrù. Àwọn àgbàlagbà wa nínú ilé ẹni láti jèkúté onídodo. Kò sí ẹ̀sìn náà láyé tí ò sí bẹ́yà ń bẹ́ẹ̀. Kò sẹ́sìn náà láyé tí ò wà tí ò sí àwọn àlàmọ́tò síríyà, àwọn nǹkan kọ̀kọ̀ tí ò sí níbẹ̀. Ọlọ́run nìkan òun lọ́ba tó mọ̀. Bí èèyàn bá ti ń lè kírun wákàtí 5, ibi ìyóbùkù bá kù sí, ẹjẹ́ á ṣe sùúrù lórí ẹ̀. Ẹjẹ́ á máa bá ẹrú Ọlọ́run yẹn bẹ lọ́run lórí ibi ọba kù sí. Ẹ má jẹ́ ó jẹ́ pé àwa la máa gbéra wa síta bí ọmọ tuntun nítorí Ọlọ́run àtàlẹ́ Muhammad. Ẹ jẹ́ á ṣe sùúrù tó pọ̀. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ fún ọ́nà Al-Qur'an. Ọlọ́run ní ista'inu bis-sabri was-salat. Ó ní ẹ máa jẹra yín nípa, ẹ máa fọ́ọ̀zà ara yín láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, kẹ́ẹ̀dẹ̀ máa kírun fọlọ́run. Olúwa ní tí ò rọrùn ní tí mo ní ẹ ṣe o, àfàwọn tí ẹ bẹ̀rù Ọlọ́run nìkan òun náà ni wọ́n lè ṣe. Ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ wo gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láyé. Èmi àti yín sáà mọ̀ pé n tó yẹ ká mójútó ní ìbẹ̀rù Ọlọ́run ni. Àwọn tójú ń kàn nínú ayé, àwọn tẹ́tí ń gbọ́ yìí, ṣé kò ti tó kó jẹ́ wàásí fẹ́mi pẹ̀lú yín ni? Àbá wa ti gbàgbé ni? Ẹ má jẹ́ á gbàgbé ibi a ti ń bọ̀, ẹ sì má jẹ́ á gbàgbé ibi tá à ń lọ. Lẹ́ẹ̀kan sí, Ustaz Lẹ́gbàá, Ọlọ́run yóò bá wa ṣàlékún dáadáa yín. Ọlọ́run ní padà lẹ́yìn yín. Ẹ ti bínú pọ̀ jù, ẹ ti sọ̀rọ̀ púpọ̀, ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ ṣe sùúrù rárá. Bẹ́ẹ̀ bá bú èmi náà, kò ṣe nǹkan kan o, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ Ọlọ́run púpọ̀ lára yín.
Drop your comment. Remember to like, share, and follow us. Thanks for watching.